Orúkọ mi ni Bassey Okon John.
Bassey Okon John.
Mo wá láti Cross River State, Calabar.
I from Cross River State, Calabar. I'm a father of four children,
Mo bí ọmọ mẹ́rin. A sì ti ń mójútó iṣẹ́ kí a ta ẹlẹ́dẹ̀, kí a pa ẹja tà yìí.
we have been managing this rabbit business, pork meat and fish to sustain, and we use it to move the children along.
Òun náà ni mo fi ń tọ́jú ara mi, mo fi ń tọ́jú àwọn ọmọ mi. Owó tí mò ń ṣe nìyẹn, tí mo fi ń tọ́jú ara mi nìyẹn àtàwọn ẹbí mi.
So that's my business. That's what I'm doing for a living.
Mo ń tọ́jú àwọn ọmọ mi, mò ń mójútó wọn. Mo sì ń fi wọ́n mọ ọ̀nà òtítọ́ àti tó tọ́ àti tó yẹ.
Raise the children, take care of them,
Mo sì ń fi gbogbo tó yẹ kí wọ́n mọ̀ mọ̀ wọ́n.
lead them the right way,
Mo sì tún mú wọn súnmọ́ Ọlọ́run dáadáa.
My name is Bassey Glory, and the name of my dad is Bassey Okonjo.
Orúkọ mi ni Bassey Glory. Orúkọ bàbá mi ni Bassey Okonjo. Mò ń gbé pẹ̀lú wọn.
I stay with him and I'm 15 years old.
Mo jẹ́ ọmọ ọdún 15. Mo jẹ́ ọmọ ilé-ìwé Ìgbàrà Community Senior Secondary School.
I attend Ibara Community Senior Secondary School.
Mo wà ní SS1.
I'm in SS1.
This must happen some things will happen, you know.
Eléyìí ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn.
What they say.
Ìyàwó mi, mo pàdé ẹ̀, ó ń gbé pẹ̀lú arábìnrin kan tó gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀.
Well, my wife, I met her. She was staying with one lady, which is her friend.
Kì í sọ̀hún ni mo wá lọ́jọ́ yẹn, ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ yẹn ló fi hàn mí, ló júwe fún un.
So it was not her that I for, but the lady now introduced her to me.
Mo dẹ̀ bá a sọ̀rọ̀, ó mí náà fẹ́ràn ẹ̀, ó sì gbà láti fẹ́ mi.
She's staying with me. I like her. We talked and she accepted to be with me.
Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú nínú ìbáṣepọ̀ wa, mò ń láti bí láwọn béèrè kan, béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé kìí ṣe pé o ti lọ́kọ rí o, tọ́ra wa kìí fẹ́yàwó oníyàwó.
But before we go into a serious relationship that lead to marriage, I have to ask her this question.
Ó ní rárá o, òun ò tí ì fọkọ, ṣùgbọ́n òun ti bí ọmọ kan rí, ṣùgbọ́n ọmọ náà ti kú.
And I asked her, sorry, please, do you marry? Because we don't marry somebody's wife. She said, no, she's not yet married, but she have put to bed.
Òun ò tí ì fọkọ kankan o. Àwa bẹ̀rẹ̀ sí ní gbé papọ̀ gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó.
Yeah, as in she have born one child, but the child is late.
Ìgbà tó yá, ó lóyún.
So she's not married.
Ó bímọ àkọ́kọ́ fún mi, obìnrin.
I didn't know that she's just, roaming.
Mo tún bímọ ọkùnrin, mo bímọ míì, mo tún bímọ míì.
But well, we stay together, we continue.
Àwa ní ọmọ méjì pẹ̀lú ara wa, pẹ̀lú ọmọkùnrin méjì, ọmọbìnrin méjì.
As time goes on, she got pregnant. When she got pregnant of this, my first daughter.
A ti wà papọ̀.
From there, I got the son, the second one, the last one, the daughter.
Àǹtí rẹ̀ yẹn gangan náà ló wá níjọ́ kan pé ah, kí ló ń ṣe níbí? Ó ń láti wáṣẹ́ ṣe. Ó bá a sọ̀rọ̀ oríṣiríṣi, ṣùgbọ́n mi ò kà á kún torí pé àná ló jẹ́ sí mi.
I have two girls and two boys.
Ah, nítọ̀ pé kó wá bá ọkùnrin òyìnbó kan ṣiṣẹ́ ní Enugu tàbí l'Àbújá.
Well, we have been together for a while, but that same sister bossing, what are you doing here?
Ẹni tó ẹsẹ̀ bímọ tó yẹ pé ọmọ rẹ̀ kò tí ju ọmọ ọdún kan àtòṣù kan lọ.
You have to go look for work, this and that, like this.
Ṣùgbọ́n a nídìí owó láti fi gbé.
I did not worry because
Ìgbà tó yẹ pé ọ̀fẹ́ lọ bẹ́ẹ̀, ok, kò sí problem.
a sister-in-law to me, work for a white man, like, is it Enugu everywhere?
Mo ṣàdúrà fún un pé kó máa lọ.
I just put to bed this little child.
Ìgbà tó yá, mo kàn lọ sí ọjà níjọ́ kan ni, mo wá rí aṣọ ọmọ mi níta.
It's just 1 year and 2 months. Okay? I can't stop you to work. We need money to survive.
Ah, kí ló dé?
I know you send the children to school. It's a good thing.
Mo wo aṣọ náà, mo rí pé ah, aṣọ ọmọ, mo rí báàgì ẹ̀.
Okay, since you are going, fine. I'll pray for you.
Mo rí pé bó ṣe fi ọmọ sílẹ̀ yẹn, bóyá ó ti lọ fi ọmọ yẹn náà sílẹ̀ ní ilé ìwé
1 week time, I saw her. I went to market, coming back, I saw the baby clothes outside, inside the bags. I just looked, I came back.
pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ẹ̀.
So I lose it. I checked.
Ilé ìwé wọn ò sì jìnnà sí mi, kò jìnnà sí mi, wọ́n wà nítòsí wa ń bẹ̀ yẹn.
I saw the baby clothes inside.
Mo lọ sí skul náà, mo ara ọmọ mi, mo rí ọmọ tó gbé wá náà, ọmọ kékeré, mo rí ń bẹ̀.
I once people told me, maybe as he dropped the baby clothes, he also dropped the child at the school with the senior ones. So I went to go, the school did not far, just from just here.
Ah, eléyìí yà mí lẹ́nu, mi mọ nǹkan tó yẹ kí n ṣe mọ́. Mo pe nọ́mbà rẹ̀, nọ́mbà rẹ̀ ò lọ mọ́ o.
I called her, phone switched off.
Mo ti ṣètọ́jú àwọn ọmọ kéékèèké rí nígbà tí mo wà ní Calabar pẹ̀lú àwọn ọmọ kéékèèké.
That was when I was Calabar with the junior ones.
Gbogbo àwọn àbúrò mi pátápátá èmi mo tọ́jú wọn, mo ń fọṣọ wọn, mo ń ṣe gbogbo, mo ń ṣètọ́jú wọn dáadáa.
All my junior ones, I'm the one that take care of them, wash their clothes, do other things for them.
Ṣùgbọ́n ti pẹ́ mo ti ṣerú kan báyìí kan yìí, pé àwọn ọmọ mi wà ní màá máa tọ́jú wọn.
Well, since it has been long since I do this kind of job, but since it's my children, I think that I will continue, then I will start once again.
Bàtà dé láti school, mo ní láti fọṣọ wọn.
So when they returned from school, I have to sew uniform immediately.
Gbogbo àwọn ọmọ mi wọ́n bẹ̀rẹ̀ school.
I said, okay, Sarah,
Mi wá lọ ń ra ẹran ẹlẹ́dẹ̀ tí mò ń rà, mò ń tà á, mò ń.
children, they start school. I will be having chance to go and buy pork meat, continue to take care of the children.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi ń sọ fún mi pé àṣé ó máa lè tọ́jú àwọn ọmọ yìí báyìí? Ó bá mú àwọn ọmọ yìí lọ sí ilé ọmọ aláìníyá ní bàbá.
My friend tell me, no, will you be able to do this? I said, you said take these children to motherless or fatherless home.
Mo ní àá, tí mò ń bẹ láyé, màá wá mú àwọn ọmọ mi lọ sílé aláìníyá ní bàbá.
My children, why am I alive?
Rọ o, fúnra mi ni màá tọ́jú wọn.
Two hands, two legs. I'm not a lazy man.
Pé tí n bá tọ́jú wọn, báwo ni mo ṣe fẹ́ sọ fáwọn tó kù yìí pé àwa òbí náà, bàbá náà a lè tọ́jú ọmọ mi?
Take my children. How will I feel? Well, how will that encourage others?
Ní mi ní ṣe ń tẹ̀ wí yẹn.
I said, no.
Èyí tó wá lọ́kàn mi ni pé kí n máa tọ́jú àwọn ọmọ yẹn fúnra mi.
I'm aware. I said, no, I can't do that. I just laid that side.
Help us a lot, even when we are in need.
Bàbá mi jẹ́ bàbá dáadáa sí wa. Wọ́n máa ń ràn wá lọ́wọ́ lọ́pọ̀ ìgbà tí a bá nílò ìrànlọ́wọ́.
I like my dad a lot because he's very, very hardworking.
Mo nífẹ̀ẹ́ bàbá mi nítorí ó máa ń ṣiṣẹ́ kárakára, kì í ṣe ọ̀lẹ.
He's not a lazy man. He does a lot of job to bring some money and help us out.
Oríṣiríṣi iṣẹ́ ni wọ́n máa ń ṣe láti rí owó mú wálé. Mo fẹ́ràn rẹ̀ gidigidi nítorí àwọn ni igi lẹ́yìn ọgbà wa bí ó tilẹ̀ jẹ́ wípé ìyá wa kò sí pẹ̀lú wa.
I like him so much because he's there for us. Though our mommy is not with us, but he's always there for us, help us out, guide us, show us things to do.
Wọ́n á máa tọ́ wa sọ́nà, àwọn ohun tí ó tọ́ àti èyí tí kò tọ́. Ṣe báyìí, má jáde, dúró síbí, fojú sí àwọn àbúrò rẹ.
This is not right to do. This one is right. Do this one. Don't go out. Stay here. Watch the junior ones.
Mo rò pé kí Olúwa bùkún wọn, tọ́ wọn sọ́nà, kí Olúwa ṣe aláàbò lórí wọn, kí Olúwa la ọ̀nà fún wọn, kí àwa náà lè gbádùn gẹ́gẹ́ bí ọmọ wọn.
So, and I feel like God should just help him. God should bless him. Bless him. God should guide him and protect him.
Mo gbà á ládùúrà kí Olúwa fún wa ní ibi tí ó dára láti gbé nítorí wọ́n fẹ́ wó agbègbè yìí torí kò sí ibòmíràn tí a fojú dá.
God should open way for him so that through him, we too, we can enjoy being a children to him.
Mo gbàdúrà kí Olúwa rán olùrànlọ́wọ́ wa láti ràn wá lọ́wọ́ pẹ̀lú ibùgbé kí a lè máa gbé àti láti lè máa ta ọjà, kí a sì lè máa gbé ìgbé ayé tí Olúwa fún wa.
I pray that God should give him a better place to stay. Since they want to demolish this Jakande, there is no place for us to stay. I pray that God should send somebody, send our divine helper to.
Ní tá à ń pè ní bàbá, òun náà ni ẹni tó lè dúró tàwọn ọmọ ní gbogbo ìgbà. Kódà ìyàwó gan-an orúkọ bàbá ni ó máa jẹ́, àwọn ọmọ orúkọ bàbá ni wọ́n máa jẹ́.
Even the wife bears name, children bears name. That makes him the father.
Ntí tó sọ di bàbá náà nù.
The breadwinner, a man that stands face the challenge.
Ní tá à ń pè ní bàbá lẹni tó dúró déédéé láti kojú gbogbo ìṣòro tí ìbá wá, gbogbo wàhálà tí ìbá wá, ìjà ní ìbá wá ni, ó dáa ni kò dáa ni.
Any storm that comes from outside, whosoever that bring problems, whosoever that bring troubles, whosoever that bring fight, whosoever that bring good or bad, is a man that will stand, is a father that will challenge, or if it comes to beg, or if it comes to fight back, or it's come to apologize, or it's come to pay the due, or whatever I have to pay, I think is the man.
Ní tá à ń pè ní bàbá òun náà lẹni tí ó dúró. A fẹ́ bẹ̀bẹ̀ ni, a fẹ́ jà padà ni, a fẹ́ san gbèsè kan ni, àbá a fẹ́ tiẹ̀ sọ pé ní tá à ń pè ní bàbá nìyí. Ní tá à ń pè ní bàbá ni ẹni tó lè dúró ti àwọn ọmọ.
And that what makes a man a father.
Èmi máa mú àwọn ọmọ mi lọ sí skul ni.
Stand for your daughter.
Tọ́ bá lọ sí skul wọn, ta ni bàbá yín?
I took my daughter to school. He went to school. They say, who is your father?
Bàbá ni wọ́n ń béèrè nílé ìwé.
Bring your father.
Wọn kì í béèrè pé ìyá yín dà.
They don't ask mother. They don't.
Gẹ́gẹ́ bí bàbá, màá bá wọn sọ̀rọ̀ náà ni, màá bẹ̀ wọ́n.
His father. I went there. We sorted out.
Gẹ́gẹ́ bí bàbá, kìí ṣe nǹkan tó rọrùn láti jẹ́ bàbá, ṣùgbọ́n Ọlọ́run fún rẹ̀ ló fún wa lórúkọ yẹn o.
I don't know how. I have to beg as a father, talk to them as a father. You know,
Mo dẹ̀ ń kí gbogbo bàbá kú àyájọ́ bàbá.
My name is Basi Glory, and I'm wishing all the fathers out there happy Father's Day.
Sí bàbá mi, mo nífẹ̀ẹ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀.
And for my dad, I love him so much.
Mo máa tọ́jú wọn bí mo bá dàgbà.
I'll care for him when I grow up.
Mo kí yín kú àyájọ́ bàbá.
I wish you happy Father's Day.
I wish all the fathers around the world, happy Father's Day.
Mo kí gbogbo bàbá pátápátá, mo kí wọn wípé a kú ọdún bàbá o, a kú ọjọ́ bàbá.
I pray for them. It's not easy to be a father.
Kò rọrùn láti jẹ́ bàbá o, ṣùgbọ́n láti lọ́ọ́ máa wá tí ẹbí ọjẹ, tọmọ ọjẹ, tíyàwó ọjẹ, ká tó gbé ìdílé dúró,
I know you have been going out there to, search for daily bread, to search for bread, to search for living, for your family to stand, not for people to look at them or to see them low, see them down.
iṣẹ́ ńlá ni bàbá ń ṣe. Mo kí gbogbo bàbá o.